Pọ̀n wọ́n verify fún àwọn tó rán wọn níṣẹ́ pé kórópọ̀n rèé. Nígbà tí bọ̀bọ́ yẹn gbé orí sókè by mistake ni alágbọ̀kúrú náà tọpinpin ló ṣe mistake show ilé ayé àfọwọ́bà filẹ̀. She wanted to deceive the man as if she was doing. Go and rewatch the video. Èmi ò wo fídíò yẹn, mi ò rí o, èmi ò rí o. Tí n bá rí fídíò inú ẹ̀mí ni mo ti ń sọ̀rọ̀.
Èèyàn wa, arábìnrin tí a mọ̀ sí Lizzy Anjorin, ó ti analyse ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàrin arábìnrin Sisi Alágbo àti ọkọ rẹ̀ tí ìhòòhò rẹ̀ jáde tí ó wà lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Lizzy sọ.
Inú ẹ̀mí ni mo ti ń sọ̀rọ̀, mi ò rí. But forensically, tó bá ti jẹ́ni tó ń tẹ̀lé mi tí ọpọlọ ẹ̀ ń jà, tó bá wo fídíò tí Mewolaka ṣe, tó bá wo fídíò tí Dorcas ṣe ní 2 weeks ago tó prepare mind gbogbo wa pé nudity èèyàn kan bọ̀, you will know that they actually trick Alágokúrú náà. They actually tricked her. Fóònù tó fi ya kinní yẹn, the phone was being cloned. Kò intentionally ya ara ẹ̀ mọ́ o, kò intentionally ya ara ẹ̀ mọ́. Nígbà tí bí gbórí sókè lójijì ló wá sáré gbé sójú ara ẹ̀ báyìí kò ń ṣe selfie. Mi ò rí fídíò yẹn.
Ẹ ti rí bí fídíò yẹn ṣe ń lọ káàkiri, ṣe ti rí? Ó wá update, ó ní òun ń ta àgbo threesome. Ibi tí Ẹniọlá ti kàn mí léèwo nìyẹn, ibi tó ti ṣẹ̀mí láyé mi nìyẹn. Ọmọge ṣáídá gan tó jù wòwò kiri, ẹ gbọ́ mi ṣá. Ìgbà tó di the third day tí wòwò ẹ̀ jáde, òun náà bọ́ sínú mọ́tò, fẹ́ máa jó. Gbogbo wa jáde fún pé ṣé ò ní tìjú ni. Somebody song go find me one day. Kí ló kọ ẹ̀? Kí ló kọ gẹ́ yẹn? Ẹ bá mi rántí ẹ̀. Ó kọ ẹ máa ń pa mí lórí ṣá. Kí ló kọ gẹ́ yẹn? Tiwa Savage. Ṣé gbogbo yín rántí pé gbà tí wòwò Tiwa jáde, kí ni Tiwa ṣe? Tiwa go quiet. Tiwa went quiet. Èmi fi pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, kẹ́niyẹn lé lò. But Dorcas ní mentor ẹ̀. Dorcas ló advice ẹ pé má dákẹ́. Ṣẹ́mi pé ajẹgbodò ní Dorcas, ó ń wá ẹni kúnra. Dorcas ìwòwò ẹ̀ wà ń ta káàkiri àgbáyé. Ó wá ń wá colleague, ó ń wá colleague tó máa jọ sọ pé wòwò wọn wà ń ta. Dorcas wá tì í, ẹ̀gbọ́n mi ṣá. Dorcas wá tì í pé kó lọ update, kó lọ polówó àgbo threesome. Òun náà wá update, ó lóun ń ta àgbo threesome nílùú tó lọ́ba tó níjòyè. Ah, ibi tí Ẹniọlá ọmọ alágbò, ibi tó ti ṣẹ̀mí nìyẹn. Bó ṣe send update ẹ̀ fún mi, mo ní, "What?"